Ìmọ̀ TV ibi ẹ ò rí bí Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú déédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí o bóun ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ kú àárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ jọ, kí n tó máa bẹ́tò yìí lọ lónìí, ẹ bá mi appeal sí gbogbo àwọn olólùfẹ́ mi tó ń wò mí pé èmi Bàbá Gbàgede Ìmọ̀, mo ti bẹ̀rẹ̀ presentation fúnra ra mi padà o, torí mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n like bó ṣe jẹ́ fẹ́lẹ́ ni wọ́n wò, wọ́n wá wo iṣẹ́ wa mọ́, ti rò pé bóyá fẹ́lẹ́ náà ni. Fẹ́lẹ́ ti parí iṣẹ́ tá a rán nínú BGI, ó ti padà sí ìdí iṣẹ́ presentation Ojúmọ́ Aláyọ̀ àti news. But ọ̀rọ̀ tó lọ lágbára Ọlọ́run, èmi Bàbá Gbàgede Ìmọ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní present ẹ̀ látànà, èmi náà lẹ́sìn máa rí wò lágbára Ọlọ́run. So ẹ bá mi sọ fáwọn èèyàn wa, mo dẹ̀ fàsìkò yà appeal sí gbogbo àwọn tí wọ́n bínú, torí àwọn kan message mi pé Bàbá Gbàgede àríyìn wò mọ́, ara ń fẹ́ sí mi. Èmi náà mọ̀ mọ̀ rest for 2 months ni. Now that I've rested enough and here I am, mo ti padà dé lágbára Ọlọ́run. Àjọ wa máa gbádùn ara wa bí ìgbà pé òyìnbó bóyìnbó bó ti ń gbádùn sìgá ni. Lónìí, fídíò tí mo ṣe lánàá, oríṣiríṣiríṣi ni mo rí reaction àwọn èèyàn tí wọ́n send oríṣiríṣiríṣi facts sí mi pé kí n lè rí nǹkan tó ń ṣẹlẹ̀ lókè. Mo ti rí, ó ti yé mi, mo ti rí nǹkan tí mo fẹ́ rí. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n send oríṣiríṣi sí mi tí mo dẹ̀ fẹ́ kí government wa kí wọ́n tẹ́tí gbọ́. Ṣẹ́rí tó ṣẹlẹ̀ ní Uromi, ó gbèjà wa tí Fúlàní fìyà jẹ ni mo rí sí. Ó jẹ́ ìpèníjà fúnjọba. Mo rí i pé ó máa jẹ́ ìpèníjà fúnjọba, ìyẹn tíjọba bá ready wípé àwọn fẹ́ gbàgbé tó ń jẹ́ insecurity, àwọn fẹ́ kó dohun ìtàn ní Nàìjíríà. Mo sọ lánàá pé ikùn ló máa ń mú kẹ̀lẹ̀bẹ̀ wá. Àwọn tẹ́rí tí wọ́n ṣe injustice ńjọ́ yẹn, ó ní tí wọ́n rí o. Àṣé nǹkan tiẹ̀ ti ṣẹlẹ̀ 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 sẹ́yìn nílùú Ẹdó, pàápàá jùlọ ní Uromi yẹn. Débi wípé ohun tá a rí tó ṣe ń jọ yẹn, resultant effect ni ìbínú wípé ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn òun ló ṣẹlẹ̀. Then yàtọ̀ fún yẹn, kí ni tó wá ṣẹlẹ̀? Kí ló fà á tí wọ́n fi dáná sun àwọn Fúlàní yẹn? Wọ́n ṣe lóòótọ́ lóòótọ́ ló jẹ́ pọ̀ dẹ ni wọ́n? Táwa tá a jẹ́ Southerners, tá a bá ń ké látijọ́ yìí lórí itú tí Fúlàní ń pa fún wa, tíjọba àpapọ̀ àbí àwọn state governors wa tá a ti ń ké, tí wọn bá yà sí wa, irú aburú tí máa padà ṣẹlẹ̀ rèé. Àwọn aráàlú, ìbànújẹ́ lójoojúmọ́ là ń rí látara Fúlàní tó ń bá wa gbé. Wọ́n á tún wá wá láti ìlú wọn, wọ́n máa kóra wọn jọ rẹpẹtẹ sínú tírélà ni, tí weapon tí weapon dẹ̀ náà máa wọ̀lú. Ṣé kò sí gbó ọdẹ ní North ni? Kí ló dé tó jẹ́ pé dandan ni kí wọ́n dé south south, south west, south east Kán tó ṣọdẹ tiwọn. Then irú ọdẹ wo ni wọ́n ń ṣe? Mo sọ authoritatively wípé wọn kì í ṣe ọdẹ ẹran o, ọdẹ èèyàn ni wọ́n ń ṣe. Kì í tún wá ṣe ọdẹ èèyàn odindi, part of the body ni wọ́n harvest tí wọ́n ń tà láwọn Fúlàní tẹ̀ ń wò yẹn. Mo rí àwọn fact kan, mo dẹ̀ rí àwọn videos kan táwọn èèyàn ṣe tí wọ́n jẹ́ ọmọ Rome tí wọ́n ṣe. Ẹ mọ̀ pé oníkálukú gbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, oníkálukú jáde wá sọ̀tà rẹ̀. Máa fi àwọn videos kan hàn wá ń bì tó fìdí tí mò ń sọ ìmúlẹ̀. Máa dẹ̀ ka write up kan tí retired army officer kan ṣe tó sọ nípa kí ló ṣẹlẹ̀, tí ọ̀rọ̀ yẹn ṣojú ẹ̀, tó fojú ara ẹ̀ rí tó ṣẹlẹ̀, kí ni reason táwọn security fi attack àwọn Fúlàní yẹn, kí ló ṣẹlẹ̀, gbogbo ẹ̀ la máa gbọ́ lénìí. Mo wá sọ eléyìí torí pé kíjọba lè take action, kíjọba ready láti take action láti stop the menace of these Fulanis ní gbogbo ibi tó jẹ́ south, bí wọ́n ṣe ń make frantic effort láti stop ẹ̀ ní north, táwọn àbí tí wọ́n ń dà wọ́n kiri, tí wọ́n ń ṣiṣẹ́ yẹn kiri, kí wọ́n wá ṣe bẹ́ẹ̀ náà ní south. Tẹ́dọ́ la rí tó ṣẹlẹ̀ yẹn o. Ìbínú táwọn ará Ẹdó ń bí, reaction wọn lẹ rí yẹn o. Àwa tó kù nǹkan kí lẹ mọ̀ tó máa ṣẹlẹ̀? Kì í ṣe gbogbo alágbádùn. An hungry man is an angry man. Ẹni tí Fúlàní bá ba oko ẹ̀jẹ̀ rí lẹ́ẹ̀kan, tàbí tí Fúlàní bá jí èèyàn ẹ̀ gbé rí lẹ́ẹ̀kan tó san owó ńlá, tàbí tí Fúlàní jí òun fúnra ẹ̀ gbé, tájà ẹ̀ wá lọ ilé ẹkùn tó padà bọ̀, àwọn ni wọ́n lè mọ rírì tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Àwọn ni wọ́n lè sọ tó ń ṣẹlẹ̀ ní country láàárín àwa èèyàn àtàwọn Fúlàní. Ẹgbọ́n mú ẹ present ọ̀rọ̀ yẹn láàárín àwa èèyàn àtàwọn Fúlàní, torí wọn yàtọ̀ sí màálù tán sìn ní ìwà tó wà lọ́wọ́ wọn ní ìròmẹ̀ yẹn, yàtọ̀ fún pé wọ́n ń jiyàn pé wọ́n ń gbowó. Fídíò kan tó go viral táwọn Fúlàní da owó sókè, tí wọ́n ti gbé àwọn tó ń jẹ́ àwọn èèyàn kan gbé tán dè wọ́n mọ́lẹ̀, tí wọ́n wá ń da owó sókè láàárín wọn, ìròmẹ̀ yẹn ló ti ṣẹlẹ̀. Ìròmẹ̀ yẹn ní ọ̀rọ̀ ní fídíò yẹn ti emanate. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, a ní fídíò kan náà tá a máa ń rí gbà kan táwọn Fúlàní lọ bẹ́ kí náà pé àgbàdo lóko àgbàdo tó tún rí ìtọ̀dẹ̀. Ìròmẹ̀ yẹn ló ti ṣẹlẹ̀ ní Benin, ní Edo State. Èyí tó tún wá worst jù, tèmi ní fídíò yẹn lọ́wọ́ tí màá ní kan ṣú ẹ̀. Bàbá kan, yàtọ̀ fún pé òun gbin iṣu, ó ti harvest iṣu tó pọ̀, ó wá ní nǹkan tó ń pè ní barn, yam barn. Àwọn tá a ṣe agric school, a máa mọ ohun tí mò ń sọ yìí. Mo ti gbàgbé báwọn bàbá wa àká ó dà pàkà bí kankan làwọn bàbá máa ń pè bí ìdèkó báyìí ni ilé báyìí náà máa kọ́ tó máa kó gbogbo ire yẹn sí. Wọ́n ṣàgbàdo bẹ́ẹ̀, wọ́n ń ṣeṣu náà bẹ́ẹ̀. Inú oko wọn ló máa wà. Wọ́n á ra kọ́, wọ́n á kọ́lé yẹn, wọ́n á wá kó, wọ́n á de iṣu yẹn, wọ́n á dè, wọ́n á dè, wọ́n á dè, wọ́n á dè mọ́ra, wọ́n á wá wálẹ̀ báyìí bí ìgbà pé èèyàn ṣe cotton. Wọ́n pè ní yam barn, wọ́n pè tàgbàdo ní silos. Ẹni yẹn ṣe yam barn yẹn bẹ́ẹ̀, ó kó pákí sọ apá kan, ó kó iṣu sápá kan. Fúlàní dẹ̀ lọ lọ́sọ̀kan òru kan, wọ́n dẹ̀ fi màálù wọn dẹ̀ lọ destroy gbogbo bẹ̀ yẹn. Ibi tẹ́ni ẹlẹ́ni ti harvest tó ti fọkàn sí pé òun ti níṣu tóun fẹ́ tà, ó máa dé oko níjọ́ yẹn ní bàbá yẹn fẹ́ ya wèrè pé kí lòun rí, Fúlàní ti fẹ́ lọ destroy gbogbo ẹ̀. Kékeré nìyẹn. Wọ́n tún wá pàṣẹ wípé àgbẹ̀ tó bá máa gbin oko gbọ́dọ̀ wá gbàṣẹ lẹ́nu àwọn. Àwọn ń tà o, àwọn táwa ń pè ní hunter, àwọn tó sọ pé hunter ni wọ́n, tí wọ́n rí not hunt, Tó jẹ́ pé wọ́n kà tiwọn ilẹ̀ Haúsá yàbẹ̀ ilẹ̀ Yorùbá, South South, South East, South West ni wọ́n ti wá ṣe. Ládùúrú oko tó wà nílùú wọn, ládùúrú àwọn igbó tó wà nínú wọn, ibi ni wọ́n rí oko sí, ibi ni wọ́n ti rí àgbẹ̀ náà, ti rí ọdẹ tí wọ́n ṣe. Wọ́n jẹ gbogbo kó bàbá yẹn tán pátá, gbogbo ire tí bàbá yẹn ti kó, wọ́n jẹ tán bá wọ́n wá destroy tó kù sí gbogbo lẹ̀ yamayama. Bàbá yẹn ò mọ nǹkan tó lè ṣe mọ́. Ara oró tí àwọn ọmọ ìlú yẹn gbìn sínú rèé, ká tó ṣẹ̀ṣẹ̀ wá lórí pé àìmọye tó ti jí gbé nínú wọn, tó ti gba ransom. In fact, as a matter of fact, ohun tó fà á tí wọ́n fi attack àwọn Fúlàní yẹn, máa kà fún wa bí retired army officer ló sọ, tọrọ sojú ẹ̀ tó wà náà security, kẹ́ ẹ lè mọ̀ pé tí kì bá ṣe pé nǹkan tó ṣẹ́ ìṣẹ́, ìṣẹ́ kì í déédéé ṣẹ́. Mi ò support táwọn ènìyàn ṣe, ṣùgbọ́n nǹkan kan ló fà tó fi ṣe bẹ́ẹ̀. Àwọn Fúlàní yẹn ló kọ́ attack wọn. Wọ́n dẹ̀ bá fact lọ́wọ́ àwọn Fúlàní yẹn, wọ́n bá bọ́n, wọ́n bá gbogbo nǹkan jẹ olóró, wọ́n tún bá millions of naira nínú mọ́tò, owó ransom tí wọ́n ti gbà. Definitely wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé those guys are not hunters, they are Fulani herdsmen, ajíyọ̀gbé ni wọ́n. Tọ́wọ́ bá wá tẹ ajínigbé tó ti pa ìmọ̀ye èèyàn, àwọn tó ronú ti wà lára wọn tẹ́lẹ̀, kí lè rò pọ̀ máa ṣe? Ìjọba ni mo fẹ́ appeal sí. N tó ṣẹlẹ̀ yẹn, láti lè prevent reoccurrence níbòmíì, ẹ jọ̀ọ́, ẹ bá wa rí sọ̀rọ̀ Fúlàní apanirun, ẹ bá wa take action ní gbogbo state kiri, ní gbogbo south. Kò sí any action látọ̀dọ̀ government láti lè curb gbogbo wa burú táwọn Fúlàní yìí ṣe. North nìkan ní action wà. Tẹ bá gbọ́ pé àwọn military wa wọ́n strike, wọ́n pa Fúlàní herdsmen, Fúlàní apanirun 200, ẹ lọ wo nígbà kẹ́ gbọ́ Sàǹfàrà, kẹ́ gbọ́ Sókótó, kẹ́ gbọ́ Jos, kẹ́ gbọ́ North ṣá lẹ́ẹ̀tì máa gbọ́. Àwọn nìkan ni wọ́n enjoy presence àwọn army, àwọn military. We Southerners, we don't know the militaries are existing in this country because they are not there to help us. Táburú bá wá ṣẹlẹ̀ lẹ máa rí military. Tí nǹkan tí ò dá bá ṣẹlẹ̀ sí Fúlàní, kíá lẹ máa rí military tó máa sáré take action. But aburú ìbá ṣẹlẹ̀ sọmọ ọ̀lú ní south, kò sí tó kan military. Ẹ wo bàbá yìí, ṣẹ́ni tó ti fi owó orí gbin nǹkan, tó ti kórè, tọkàn ẹ̀ ti balẹ̀, tó fi sínú bank, tó débẹ̀ tí ò bá mọ́, kí lẹ rò kó máa wà ní brain ẹ̀? Ọjọ́ wo ni ìran yìí fẹ́ bọ́ lọ́wọ́ ogun Fúlàní? Wọ́n ti sọ wá dẹrú practically nílùú wa. Àwọn aráàlú appeal síjọba, ẹ bá wa rí sí i. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ́ olórí wa náà tá a fi ṣolórí níran wa, tẹ́ ẹ bá ti dìde, problem máa máa ṣẹlẹ̀. Tí súnsọ̀hún súnsọ̀hún bá súnmọ́ ògiri, á padà yíjú padà búyàn jẹ́, á padà yíjú padà á búyàn jẹ́. Ẹ wo báwọn northerners yẹn ṣe fohùn lẹ̀. Àwọn ti gbàgbé gbogbo tú táwọn Fúlàní wá pa lọ́dọ̀ tiwa. Any silly mistake sáwọn báyìí, wọ́n máa bú gágà ni, wọ́n máa sọ̀rọ̀ àwọn di gas tó máa explode ni. Wọ́n á wá kọwọ́ bọlé, wọ́n á kọwọ́ bọ kókó, dà wọ́n á tún fún government l'ultimatum, torí páwọn olórí wọn sọ̀rọ̀ ni. Kí làwọn olórí tiwa ń ṣe? Why are you people not complaining? Why are you people not acting? Why are you people not letting us know you are existing? Àfìgbà tẹ́ bá máa gbàgbọ́ lọ́wọ́ wa nìkan lẹ máa mọ̀ pa exist. Ṣé tí wọ́n bá pa wá tán níran wa yìí, ta lẹ fẹ́ wá bá kó dìbò fún yín? Àbí kò wọ́n ti kẹ́ compensate wa ni fún lílọ tòsínú òrùn, lílọ tòsínú òjò, Nítorí tiyín kẹ́ lè dépò. Ńgbẹ́ bá dépò ọ̀hún tó, ẹ̀yìn àtàwọn family yìí ni wọ́n enjoy ẹ̀. Títì tẹ́ bá ṣe ló yẹ ká enjoy. Ẹni mélòó ló wá ṣe títì inú yín mọ́? Omi tó dáa tó ẹ fà fún wa ní nǹkan la lè fi enjoy pẹ́ dépò. Ìlú mélòó ló lómi múmu mọ́? Bẹ́ẹ̀ nípa kọ́lẹ́sì kó gbẹ́ bọ́ òní, bó bá ti lówó bọ́ ò gbàgbé ẹ̀, ó di kó lọ máa wá kànga kiri lẹ́niwẹ̀ẹ́. Àti ẹ̀wà dúró de láyé àtijọ́ ńgbà táwọn bàbá ti wá ń kọ́lé, àwọn plumber ń ríṣẹ́ ṣe, wọ́n máa lọ tap ẹ̀rọ, wọ́n máa lọ mẹ́rọ níbì kan ni wọ́n máa ti fa ẹ̀rọ wọlé. Lénìí, borehole là ń gbẹ́ kiri, as if we don't even have government in that area mọ́. State of emergency wọ́n ti declare ti pẹ́ lórí ọ̀rọ̀ omi. No wonder tí cholera ń pa kúkúrú tó pa gógó dànù nílùú tó lọ́ba tó níjòyè. Á dẹ̀ ń lọ àwọn ìlú òyìnbó yìí, à ń rí bí iná ṣe ń wà, bómi ṣe ń wà, tí gbogbo ẹ̀ ṣe ń wà. What is the meaning of tax tọmọ Nàìjíríà ń san? Kí lẹ fi ń ṣe? No good motorable road, pàápàá jùlọ state. Bí state ṣe ń gba tax ní federal ń gba tiẹ̀. Bó ra nǹkan kan sì wá ní o san VAT, value added tax, owó federal ni. Àìmọye ìwé state tá a máa gbà títí wọ́n ti local government. What is the meaning of paying such? We are not enjoying it. Kò sómi tó dáa, kò sí títì tó dáa, kò sọ́nà tó dáa, kò sí lóní, kò sí iná, gbogbo ẹ̀ kò sí, kò sí ni. Ẹ̀ẹ́dẹ̀dẹ̀ afẹ́ ẹ̀dọ̀ lórí òróró, security ò tún sí. The primary objective of your existence, security ni. Any country, any geographical locations, any organizations tó bá ti fail ní security, ó ti fail primary objective ẹ̀ fáwọn yẹn, fáwọn ẹni tó ń ṣèjọba lé lórí. Insecurity is the order of the day, and the government is laughing, smiling, doing everything as if everything is normal in this country. Bí tí ó bá gbọ́ yìngì, inú kì í bàjẹ́ o. Kínú tó ṣẹlẹ̀ ní Róòmù yẹn bá máa tún ṣẹlẹ̀ mọ́, government need láti take action. Kí ni action tó máa take? Kì í ṣe pé kọ́rọ̀ wá ṣẹlẹ̀ sí Fúlàní kí gbogbo íńtánẹ́ẹ̀tì wá àgọ́ọ̀gì. Kò dìgbà níbi tí Fúlàní ṣe fáwọn èèyàn nǹkan, everybody will keep quiet as if everything is normal. Ẹ̀yin ojú ṣẹlẹ̀ sí Fúlàní, ẹ mọ̀ pé DSS exist gbà yẹn, ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá wà lù ìgbà ẹlẹ́mọ̀ pé àwọn àmì ń ṣiṣẹ́, ìgbà ẹlẹ́ máa gbọ́ táwọn Northern Elders Forum máa sọ̀rọ̀. Tó bá ti ṣẹlẹ̀ sí, tó ti jẹ́ pé Fúlàní ló affect, àwa tó kù kọ́ ṣàṣẹrú bí ni. That is what I am saying, and that is the major reason why tẹ́ fi rí tí gbogbo region fi sọ pé àwọn fẹ́ kó Nàìjíríà, àwọn fẹ́ dá dúró, torí Fúlàní ni. Fúlàní dẹ̀ ń gbá wa, wọ́n dẹ̀ discipline wa, a dẹ̀ ń wò wọ́n, a dẹ̀ lólùgbèjà ẹ́, a lólùgbèjà. Kò sẹ́ni tó ready láti gbèjà wa, kò sọ́ba, kò sí jóyè, kò sí anybody. The funniest part ni pé ṣẹ́ẹ̀tẹ̀ láwọn tó wà nípò, tó wà political post ló ń yà mí lẹ́nu fún. You people will come, you will sugarcoat your mouth for us síwájú ká tó dìbò. As soon as tẹ́ bá ti gain mandate yẹn tán báyìí, you forget about our welfare. Ṣáà ní senator ni, ṣáà ní àwọn representative tó lọ represent wa l'Àbújá ni. Kí ni tó lọ ṣe ń bẹ̀? Ṣe bí torí tiwa ni? Ṣe bí interest tiwa ló yẹ kó protect? They don't have time for us. Wọ́n bóbìnrin sùn, wọn bóbìnrin sùn lọ jájà fún kiri. Níjọ́ wo, níjọ́ wo, níjọ́ wo ló dà? Ẹ wo, mo fẹ́ kọ́kọ́ play fídíò bàbá yẹn kẹ́ ẹ rí itú tí Fúlàní pa nínú ìlú bàbá yẹn ni bàbá yẹn wà o. Fúlàní wá láti Kánò wá destroy inú ìlú bàbá yẹn. Àwọn ará Ròmì, bá a bá bẹ́ràn wí, ká padà bẹ́ràn wí o. Bá a bá bá wọn wí fún tó ṣe fáwọn Fúlàní, Ká padà báwọn Fúlàní náà wí, tó rà burú táwọn náà ti ṣe sẹ́yìn ló fa tó ṣẹlẹ̀. Ẹ wo bàbá yẹn.
See my farm, see my farm. See am. See wetin happen. Yeah? Owa amọ vbe na. See am. Huh? Make you carry money go buy yam wey I go plant. How much I go take buy yam? Oh, government, abeg, make una listen to me.
Who even know whether they will still see that one sef?
When you go dey buy again?
Buy again.
Government, make una, abi we go go dey register from Fulani?
E go up like this. Make dem gather that thing.
Make dem go dey register for Fulani before you farm for Edo State. Oh, Monday Okpebholo. Abeg, we say you go help us now, make us vote for you. Listen to me. Listen to me. With my age, I farm finish, Fulani come finish am. Huh? E good?
Ṣé ẹ rí irú èjì bàbá yẹn? Irú bàbá yẹn gbin iṣu, ó kó irè ẹ̀, ó fi sínú barn, ó máa padà dé oko, jẹ̀bẹ̀tẹ̀ gbọ́mọlé lọ́wọ́, Fúlàní ti destroy gbogbo oko ẹ̀. Láì ṣe pé ẹrú sọ̀gá, láì ṣọ̀gá sọmọṣẹ́. The funniest part ni pé wọ́n á dẹ̀ ṣiṣẹ́, wọ́n á tún máa record ara wọn pé ẹ wò wá o, àwa rèé o. Wọ́n ti mọ̀ pé wọn ò lẹ́ni tó fẹ́ bá wọn. Àwọn Northern Elders Forum, wọn ọ̀rẹ́ léyìí, wọn ò rọ́rọ̀ sọ sí o. Wọ́n rí táwọn yìí, wọn ò rọ́rọ̀ sọ sí. Èní nìyẹn lẹ́ẹ̀kejì. Àìmọye ẹni tó ti jí gbé nínú ìlú yẹn, ní gbogbo ilẹ̀ South generally, tàwa Yorùbá, àìmọye tí yóò tiẹ̀ ṣe é kà. Àìmọye tá ti rí wọn tó ń wú pákí báyìí, tó dẹ̀ bẹ́ẹ̀ tó ń bẹ fẹ́ràn tẹ́ wọ́n jẹ́. Ah, God. Láìsọ olúgbèjà. Now, gbogbo irú àwọn kan ìṣẹ̀lẹ̀, àwọn ará Uromi wọ́n gbọ́ information pé àwọn ẹni tó ń ṣe irú iṣẹ́ yìí, wọ́n padà sílùú wọn lọ ṣọdún. Báwọn Fúlàní agbénipa yẹn lọ ìlú wọn lọ ṣọdún, wọ́n wá lọ mount sentry dè wọ́n. Bó ṣe ṣẹlẹ̀ rèé. Peter Olúgbèrò ni wọ́n pe ẹni yẹn tó post ẹ̀ sórí Facebook. Wọ́n ní surveillance news reporters, Uromi killing, balanced view from a retired general. Retired general ló ṣàlàyé ọ̀rọ̀ yẹn, tọ́rọ̀ ṣojú ẹ̀, tóun náà jẹ́ security officer, òun lẹ̀ ń wò yìí. Kódà four star general ní pàápàá. Definitely general lẹ́ni. Fún yàn láti jẹ́ four star general, general ló mean yẹn. Now, in as much as I am against extrajudicial killings as witnessed yesterday in Uromi, Edo State, which I condemned in the strongest possible term, the whole story must be told holistically. That is, bó ṣe ṣẹlẹ̀ gangan rèé. Retired General Cecil Esekiangbe on Channels Television station this evening corroborated what an eyewitness's account said.
of the incident yesterday. Ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ lójú ẹ̀ ìyẹn ṣàlàyé níjọ́ tí nǹkan yẹn ṣẹlẹ̀ gangan. Then retired general yẹn náà, wọ́n invite ẹ̀ sí Channels TV. Tá a bá rí fídíò yẹn, àgbè wá tẹ́ máa rí. Ní ọjọ́ kejì tí nǹkan yẹn ṣẹlẹ̀, wọ́n invite man yẹn wá. Man yẹn náà wá sọ the same thing tí eyewitness sọ, the same account tí eyewitness tó give ni man yẹn náà give. Lẹ́ẹ̀fi mọ̀ pé dídáná sọ àwọn ẹni yẹn, resultant effect ni, ìbínú ni ohun tó ṣẹlẹ̀ yẹn. Kì í ṣe pé àwọn ènìyàn dìídì lọ pẹ̀lú Fúlàní rè tọ́ dẹ̀ dáná sun wọn rárá. Ẹ máa gbọ́ ohun tó ṣẹlẹ̀ rí. The general said, based on an intel that seasoned kidnappers have been pulled back to the north, the vigilante mounted the road, searching all northern bound vehicles, for which Dangote trucks were some of them. Wọ́n gbọ́ information pé àwọn Fúlàní ajínipa ajínigbé tí wọ́n gbowó lọ́wọ́ wa, tí wọ́n boko lóko jẹ́, wọ́n lọ ṣọdún padà ní Kánò, wọ́n lọ ìlú wọn padà ní north, oníkálukú ń padà sílùú wọn. Àwọn security yẹn gbọ́ pé ok, ó yá, ẹnìṣó ní park, ẹ jẹ́ á lọ mount security mbẹ̀, ká máa search gbogbo mọ́tò tó lọ sí north, bóyá ajẹ́rímú díẹ̀ nínú àwọn agbénipa yìí ni àwọn yẹn fi dé garage. Mọ́tò Dangote náà wà nínú àwọn mọ́tò tán search, torí yẹn náà máa kó àwọn Fúlàní yẹn. Now, in an attempt to search this particular truck, wọ́n ti wo gbogbo mọ́tò, wọ́n ti wo gbogbo mọ́tò, wọ́n ti wo gbogbo mọ́tò, kò sí wàhálà. Ṣùgbọ́n there is one particular truck n tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀. In an attempt to search this particular truck, one of the Fulani sharp, obviously a radical Fulani terrorist, drew a knife and stabbed one of the vigilante. Ṣé ti gbọ́? Nígbà táwọn yẹn search inú mọ́tò yẹn, ìkan nínú àwọn Fúlàní yẹn, ó kàn fa ọ̀bẹ yọ ni, bó ṣe gún kan nínú àwọn vigilante yẹn nìyẹn. Seeing him in his pool of blood, the rest and the youths descended of them, and the rest is history. Wọ́n ní pé nígbà tí wọ́n bojú wẹ̀yìn tí wọ́n rí vigilante yẹn nínú àgbàrá ẹ̀jẹ̀, inú bí àwọn vigilante yẹn àtàwọn ọ̀dọ́ tí wọ́n jọ wà ní sẹ́ńtírì bẹ́ẹ̀, tí wọ́n jọ ń fojú alákànfin sọ́rí, inú bí wọ́n pé ara àwọn tá à ń wá rèé. Wọ́n dọ̀yà há wọn, wọ́n gbàbù wọn, wọ́n ṣe tó ṣẹlẹ̀ fún wọn tí gbogbo wa ti gbọ́. N tó fà á tó fi dáná sun wọ́n nìyẹn. Àwọn ni wọ́n kọ́ gbọ́wọ́ ìyá àjà, àwọn ni wọ́n kọ́kọ́ gún fìjìláńtẹ́ lọ́bẹ. Mo dẹ̀ rò pé àwọn ènìyàn rí olùgbèjà tó máa lọ ṣẹlẹ́rìí fún wọn, torí wọ́n ti arrest wọn. Wọ́n pa máa rí àwọn tó máa gbìjà wọn bó ti ṣẹ̀ṣẹ̀ rẹ̀ rèé o. Pàápàá jùlọ general yìí, mo expect irú general yìí kó lọ ṣẹlẹ́rìí. What General Esikangbe didn't say was the bundles of raw cash running into several millions of naira found on them. Wọ́n ní nínú mọ́tò yẹn, raw cash, several millions of naira ló wà nínú mọ́tò yẹn pẹ̀lú àwọn Fúlàní yẹn. Owó ransom tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn. Ẹ̀kú tí mọ̀ pé wọn kì í gba transfer, raw cash náà máa ń gbà. Wọ́n bá láwọn máa 100 million, ẹ yà mọ̀ 100 million sínú àpò ṣàkà tẹ́ lọ kó fún wọn ni. Ẹ dẹ̀ dúró báyìí tẹ́ ẹ kà tán full kan tó fi ẹni tẹ́ ń wá lọ sílẹ̀. Ìyẹn tó bá ní lucky tán bá ti pa kẹ́ tó gbowó débẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ yòókù ti yé yín. I'm talking from experience.
Ó ti ṣẹlẹ̀ sẹ́ni tó kàn mí gbọ̀ngbọ̀n rí ni. 60 million, wọ́n dúró kàtàn bá pẹ̀lú ẹ̀ náà. Ẹni mẹ́ta ló yẹ kán release, ẹnìkan péré náà release tí gbogbo àmọ́ case yẹn ni. Now, wọ́n ní wọ́n bá owó tó pọ̀ ní ọwọ́ wọn tó run to several of millions. Bákan náà, wọ́n ní apart from the dangerous weapons, oríṣiríṣi nǹkan ìjà olóró ni wọ́n bá lọ́wọ́ wọn. AK-47 ni wọ́n ní wọ́n bá lọ́wọ́ wọn. Ẹni wá ṣọdẹ ṣẹ́wọ̀n lè ọ̀fẹ́ fi AK-47 pa ẹni wọ́n bá máa ẹni máa ṣọdẹ? Dane gun náà máa bá lọ́wọ́ ẹ̀. Àwọn ìbọn ṣakabùlà táwọn bàbá wa máa ń yìn yẹn lè yóò fi mọ̀ pẹ̀lú ọdẹ lélẹ́yìí. Including assault rifles and AK-47, ṣe gbọ́, ni wọ́n bá nínú mọ́tò táwọn ọdẹ jókòó sí. Assault rifles àti AK-47 ni wọ́n bá nínú mọ́tò táwọn ọlọ́dẹ, àwọn tó ń pè lọ́dẹ, tó jókòó sí. The consciousness of the vigilante group stems from the fact that Edo State has been under siege in the last few months, having record of over 2,000 deaths arising from Fulani terrorist attacks across the state. I read comments from people like Awa H. Mohammed threatening northern revenge for the killings of these terrorists in Edo State, who he described as hunters. He also said Southerners are doing businesses in the north unchallenged. Obviously, Awa knows better the missions of Fulani herders stroke terrorists in southern Nigeria. It certainly can't be hunting as he claimed. He also knows that Southerners in the north are not into hunting in the north. If the Fulani invasion is purely for hunting, then they should be restricted to the northern bushes like Sambisa Forest and other parts of the northern region. Awa is one of the pretentious northerners who often mount the press that the killers herders are not Nigerian Fulani. But when one of them falls victim of their own crime, they rush to their defense. Early last month, my dearly beloved friend Peter Ogedengbe was slaughtered on his farmland in Era, Owan West Local Government of Edo State, after harvesting his cassava and feeding them to their cattle. Ṣé ti gbọ́? Bó ṣe wà ní Líkì ló ṣe wà ní Gbàǹjà, bó ṣe ń ṣe lẹ́dọ́ tó ń ṣe ilẹ̀ Ìgbò tó ń ṣe ilẹ̀ Yorùbá. There are other several incidents in Ovia North East and South West, Etsako East, Akoko Edo, and the two other Owan local government areas where Fulani herders of terrorists slaughtered mothers and children in numbers, and no one shouted revenge in their manner in which Awa is screaming blue murder. In Edo State, more than 25 communities have been sacked by Fulani terrorists who daily graze their cattle over people's crops, and whoever challenges such brazen act impulsively meets his untimely death on the spot immediately. Nigeria security woes speaks to the heart of the issues. Nigeria security woes speaks to the heart of the issues I have relentlessly interrogated over the last few years. The total collapse of security architecture is at the heart of it, coupled with the government romanticizations with terrorism. Until President Bola Ahmed Tinubu acts fast, the disintegrations of Nigeria will be quickened by the counter-attacks in response to terrorist attacks in southern Nigeria.
Ohun tí mo sọ, tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́, ó lẹ́ni ìfiparí right up ẹ̀ yìí, that if government of the day tí wọn ò bá act fast sí gbogbo region táwọn Fúlàní yìí ń terrorize, believe you me sincerely, that word called one Nigeria will soon be a thing of the past. Ẹ̀kan tí mo sọ yẹn sílẹ̀, because àwọn èèyàn ò gan. We cannot just open our eyes and káwọn Fúlàní máa gba ògo lọ́wọ́ wa lọ, ká dẹ̀ máa wò wọ́n. We've been shouting now since 2021. Lèmi kìíní ti ń pariwo lórí ọ̀rọ̀ àwọn Fúlàní, ní Ìgbòho ti ń pariwo lórí ọ̀rọ̀ àwọn Fúlàní. Kí ni ìjọba of the day ṣe sí? They did nothing. Ẹni tó bá tiẹ̀ sọ̀rọ̀ yẹn, wọ́n máa rí ibi terrorist. Kò dẹ̀ sí abẹ́ ẹ̀kan tí Fúlàní sá sí ju pé nínú àsọ̀rọ̀ táwọn ti jọjọ́ ọmọ Nàìjíríà, kò síbi táwọn ò lè gbé, kò síbi táwọn ò lè lọ, kò síbi táwọn ò lè wọ̀. But are they living peacefully pẹ̀lú àwọn tó ń bá gbé? What is their motive? What is their mission nípa mímọ́ àwa gbé south? Kí ni sense tó mú wá láti máa destroy oko lóko? Láyé àtijọ́, ohun táwọn Fúlàní fún ẹran wọn jẹ táwa mọ̀ ò ní koríko. Láyé ìsìn, ohun táwọn Fúlàní fún ẹran wọn jẹ ó níre oko. Bẹ́ẹ̀ gbọ̀ngẹ̀dẹ̀ wá gé, bẹ́ẹ̀ gbinṣu wá gé, wọ́n á wú, bẹ́ẹ̀ gbin àgbàdo wọ́n á bẹ́ẹ̀ fún wọn fún ẹran. Wọ́n dẹ̀ ní kẹ́ran wọn máa jẹ́ níbẹ̀ nínú oko yín, tẹ́rù òdẹ̀ ní bá wọn. They have confidence pé tó lóko bá dé, ó ti fẹ̀mí ẹ̀ ṣòfò nìyẹn. Tí ó dẹ̀ sọ ọlọ́pàá tó máa mú wọn, police station wo lẹ fẹ́ mú wọn lọ? Ta lẹ fẹ́ lọ report wọn fún? Tọ́lọ́pàá gan witch láti lọ arrest wọn ṣá, they have no will láti ṣe bẹ́ẹ̀. But tẹ́yìn bá ṣe kankan fún Fúlàní, ẹ ti dáràn o, ẹ ti dáràn. Ó yá, ibi tí partiality yẹn wà ní imbalance ó ṣẹlẹ̀ ní country wa. Some animals are more equal than others. The Fulanis are more equal than we, the Southerners, even than Hausa, than Hausa. Tó lọ ń paṣẹ gèsè àwọn Hausa yẹn náà lára. Tó bá ti ń ṣe Fúlàní, you are not safe in Nigeria. Wọn ò fẹ́ mọ tribe tó jẹ́. Haúsá, Haúsá fúnra wọn safe lọ́wọ́ wọn. Àwọn Nupe, àwọn Gwari, àwọn Kanuri, gbogbo wọn, àwọn Kàjé, wọn safe lọ́wọ́ wọn. Àwọn ọ̀nà tó wà ní Kaduna ni mò ń sọ yìí, àti Niger State, wọn safe lọ́wọ́ wọn. Àwọn Benue, ìpakúpa tiẹ̀ náà pa wọn yẹn. Gbogbo òlù tó ti ń ṣe àgbẹ̀, tó ń ṣe àbí Jos, bíi Benue, wọn ò fẹ́ rí wọn rárá. Ìpakúpa ní Zamfara, ìpakúpa náà pa wọn. Kó sàjá wọn. Táburú kan bá wá ṣẹlẹ̀ sí kankan nínú wọn, you now see them ranting. Gbogbo social media máa wá blow, gbogbo social media máa blow. Nígbà téèyàn fi North lẹ̀, tó fi Kánò lẹ̀, tó wá ṣọdẹ lẹ̀ ní South South, àwọn yẹn dẹ̀ ní kí ìṣọdẹ làwọn rí yín tẹ̀ ń ṣe. Gbogbo tán bá lára yín, ó jọ ti àwọn apààyàn. Like seriously, like seriously, I condemn burning them. Even kẹ́ mú wọn bí tán ti ń pa àwọn èèyàn, ẹ hand over wọn fún ìjọba ni. Ọ̀tẹ̀ jẹ́ ká bira wa. Wákìlì tó pa ségesège sí Ìgàngàn lára ńjọ́ kìíní àná, since 2021 tí wọ́n ti arrest Wákìlì, tá mọ ibi tí Wákìlì wà o, tá mọjọ́ tó gbé Wákìlì lọ kóòtù o. Ẹjọ́ àti 2021, ṣé kò yẹ kán ti dáa tó bá jọ gbé Wákìlì lọ kóòtù? Where is Wákìlì? Nobody knows. Bóyá ti fílẹ̀, bóyá ti lọ gbádùn inú ilé ẹ̀, àmọ́ àwọn tí wọ́n arrest Wákìlì, wọ́n ṣẹ̀wọ̀n oṣù mẹ́ta mẹ́ta o.
Tí wọ́n arrest Wákìlì, oṣù 3 àbò oṣù 6 ni wọ́n fi tì wọ́n mọ́lé o. Àwọn ni wọ́n arrest ẹ̀tọ́ mú dé Agodi báyìí, ẹ̀tọ́ mú dé Yàgànkù. Wọ́n dẹ̀ arrest wọn bẹ̀, wọ́n dẹ̀ tì wọ́n mọ́lé either 6 months or 3 months. Ìgbòho ló ṣẹ̀ lọ gbà wọ́n lẹ̀. Lọ́ọ̀yà Ìgbòho Ọlájẹ́ngbèsì ló ṣẹ̀ jà fáwọn ènìyàn tó fi fi wọ́n lẹ̀. This is Nigeria. Welcome to my great country, where Fulani becomes kings and other tribes become slaves. Àbí kí ni ká ṣe? Where there is will, there will be action. I can see that nobody is willing to curb these people. Àwọn náà dẹ̀ ti rí ìdí wa, wọ́n ti rí pé àwọn olólùbáwí, wọ́n ti rí pé àwọn olólùbáwí. Ọlọ́pàá ò ready àti bá wọn wí. Ní South South wa, ní South South, South East, South West, àwọn military ò ready láti bá wọn wí. Kò sẹ́ni tó ready láti bá wọn wí. Kí ló wá kù? Kí ló kù? Àfikọ́ ló ń gbà wá. A ṣáà ní olórí. N tó máa ń ya èmi lẹ́nu nìyẹn. Ní tó ń ṣe mí nìyẹn pé àwa Yorùbá ṣáà lò lórí àbí àní olórí. Mo sọ lánàá náà, kí làwọn olórí wa ń ṣe? Ẹ wo aburú tó ń lọ yìí, kò sí nǹkan tó fà á o, torí pé àwọn Fúlàní yẹn ò rẹ́ni halẹ̀ mọ́ wọn, wọn ò rẹ́ni tó lè sọ pé ọ̀yàn ó kú tó fẹ́ gbà rárá o. Kò sẹ́nikẹ́ni tó lè mú wọn o, torí pọ́kàn wọn dẹ̀ balẹ̀ bẹ́ẹ̀ náà ló fà á. Tó bá jẹ́ pé wọ́n rí ẹni tí ó máa halẹ̀ mọ́ wọn ni, ìbádá. Ẹ wo àwọn bá a tún ṣe ń sọ yìí, wọ́n tún ṣe wọlé. Àwọn Fúlàní yẹn tún ṣe wọlé fún sí the same ẹ̀dọ́ yẹn sílẹ̀ Yorùbá. Kò síbi tí wọn kì í wọlé sí. Wọ́n dẹ̀ máa dé báyìí, tẹrutẹru làbúkẹ́ fi wọ̀lú ni, tí gbogbo nǹkan ìjà olóró wọn náà máa wọlé. Òun náà ni nǹkan ìjà olóró. Kẹ́ lè mọ̀ pé Ẹdó lẹ̀ ń wò yìí, kẹ́ lè mọ̀ pé Ẹdó ni wọ́n wọlé sí. Ẹgbọ́n tẹ́ni tó ń challenge wọn sọ bá ń play ẹ̀.
Where una dey go? Where una dey go? Where una dey go? Eh, where una dey go? Fẹ̀mó? Fẹ̀mí Agbọ̀n. Jesus. Enara egbo pakere wuro mi o. Iwo kuro mi bá ke. Don't worry. Na big cry una go cry. Eh, where una dey go? Fẹ̀mó? Fẹ̀mí Agbọ̀n.
Ṣé ìríran wò? Ṣé nùyànnú àdùn? Kí náà ń wá kiri? Kí ló dé tó lè dúró nílùú wọn? Níjọ́ wo náà ti rí kí Yorùbá wá dirẹ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ kí wọ́n máa lọ North? Wọ́n ní pẹ́pẹ́ sí àwọn aṣọ de àbáwọn wá ṣe business. Yorùbá mélòó ló lọ rú ẹ̀ lójoojúmọ́ gbogbo gbà? Bẹ́ẹ̀ torí pé àwọn láburú tó fẹ́ wá ṣẹlẹ̀ wa, ojoojúmọ́ ni wọ́n wọlé wá, náà wọlé wá. Wọ́n ti sọ di brisk business. Jíjíyàn gbé, gbígba owó, pípa àwọn èèyàn dànù, wọ́n ti sọ di business. Kí ló dé? Ìran Yorùbá, ìran Yíbò, ìran Haúsá, ìran Ifọ̀ Haúsá àti South South, ẹ má ẹ̀ka tanra wa o. Fúlàní ti sọ wá dẹrú nínú ìlú bàbá wa. Ìran tí mo dárúkọ ẹ̀ ní ìran tó ní Nàìjíríà. Fúlàní ò níran ní Nàìjíríà. Ayálégbé ni wọ́n tó wá sọ tenant dẹrú. Ẹgbọ́rú ẹ̀rí. Ayálégbé tó wá yálégbé tó wá sọ tenant dẹrú, tó tún claim ẹ̀tọ́ lẹ́ni tó nílé lórí, ó tún claim ẹ̀tọ́. After all, àwọn jọ nílùú ni, àwọn free láti gbé anywhere. Tí ẹ bá rí àwọn National Assembly members wọn tó wá represent wọn, tí any issue bá ti bẹ̀rẹ̀ báyìí, wọ́n máa máa speak fire ni. Mo ní fídíò kan bí tí wọ́n ti jọ ń ṣe meeting, gbogbo wọn ti pera wọn Johnson.
Wọ́n láwọn máa bombard Ẹdó, àwọn máa blow Ẹdó dànù, àwọn máa blast wọn dànù.
Tura ta kai bango, na rantse da Allah ba za mu yarda da irin wannan cin mutuncin da ake mana ba. Billahi allazi la ilaha illa huwa. Abin da ake mana a Edo State ba za mu yafa wannan abin ba, wallahi Allah. Mu za ku ci amma tura ta kai bango, na rantse da Allah ba za mu yarda da irin wannan cin mutuncin da ake mana ba. Billahi allazi la ilaha illa huwa. Abin da ake mana a Edo State ba za mu yafa wannan abin ba, wallahi Allah. Mu za ku ci amma tura ta kai bango, na rantse da Allah ba za mu yarda da irin wannan cin mutuncin da ake mana ba. Billahi allazi la ilaha illa huwa. Abin da aka yi mana a Edo State ba za mu yafa wannan abin ba, wallahi Allah. Mu za ku ci amma tura ta kai bango, na rantse da Allah ba za mu yarda da irin wannan cin mutuncin da ake mana ba. Billahi allazi la ilaha illa huwa. Abin da aka yi mana a Edo State ba za mu yafa wannan abin ba, wallahi Allah. Mu za ku ci amma tura ta kai bango.
Àwọn tó gbá Haúsá ni wọ́n translate tí wọ́n sọ fún mi. Gbogbo ojú 2 minutes lọ tọ́ ẹni record wọn jí wọn record mi. Wọ́n bá rí ní pẹ́rẹ́, even 49 seconds, 49 seconds ni. Tọ́ bá rẹ́niyàn lè pa. Torí kí ni? Àwa Yorùbá á cooperate ni. Tá a bá cooperate, ṣé bí àwọn bàbá wa bọ̀ wọ́n ní ẹnu ẹni lèèyàn fi ń kọ méje. Káwọn ọba wa parapọ̀, kí wọ́n kó gbogbo àwọn òṣèlú wa sábẹ́, kí wọ́n wá lọ Aso Rock, wàhálà solution àti wà ní ọ̀rọ̀ wa pẹ̀lú Fúlàní. Bọ́tà ló fẹ́ gbèjà wa? They have no time. Àwọn governors in Dubai náà ìfẹ́ ṣe second term. Tó bá dẹ̀ ti du, tó bá ti win second term, tó ti wà bẹ́ẹ̀, wọ́n Dubai náà ìfẹ́ padà sí Senate. They have no time. Àwọn senator fẹ́ wá jẹ governor ní state wọn. Ṣé tí bí wọ́n ṣe busy tó? They have no time. Ẹ bá sọ lógún kẹfì lọ́gbọ̀n fún wọn, máa fetí fò dání, wọ́n máa gbọ̀n dànù létí ni. Ó ń pẹ́ kán tó pa yín tán, kó sàtì má kẹ̀bí tiwọn. Njó bá kéèyàn wọn lẹ́ máa mọ̀ pa ní military. Ẹ wo retired general tí wọ́n jíyàwó ẹ̀gbẹ́, ẹ̀ríyẹ ìṣẹ́jú tí wọ́n fi wá obìnrin yẹn jáde, tọ́lẹ̀ kó gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn, torí ipò ti kò èèyàn tí wọ́n ní. Èyí tó ṣẹlẹ̀ síyàwó general yẹn, èèmọ̀ wọ̀lú ni. Kíákíá wọ́n ti find solutions. No retired bóyá deputy inspector general àbí inspector general, kì í ṣe general police, general army, general police ni, bóyá ACG àbí DCG, ìkànnì méjì ní rank tó ṣẹlẹ̀ lógún State. Gbogbo wọn, gbogbo wọn, gbogbo wọn tó ṣẹlẹ̀ lọ́kọ́ bá mú. Why? Nítorí ipò ti kun èèyàn wọn. Irun bí wọ̀lú nìyẹn, èèmọ̀ wọ̀lú nìyẹn. Àmọ́ tó bá dáwọ́ aráàlú, irun bí lọ́ọ̀lù ni, kò sí wàhálà. Kọ́lá bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá sọ á sọ sí yín létí pé ẹ̀yà tó tètè lọ sẹ́tù wọn, káwọn èèyàn yìí bá máa kú dànù, torí wọ́n máa sọ fún yín pé àwọn ń bọ̀, wọn dẹ̀ níyọjú nígbà tẹ́ ẹ̀ tàn mọ́ wọn, nígbà tẹ́ ẹ̀ tàn mọ́ wọn. Brọ́dà mi tó ń ṣe ọlọ́pàá sẹ́, wọ́n gbé àfìgbà tá lọ sanwó police station tó ti ń sáàfù wọn dìde nítorí ẹ̀. Àfìgbà tá a mọ bá a ṣe rí ìṣòwò. That is Nigeria for you. Àwẹ̀ yẹn ti ń lọ bí ọdún kẹ 2022, àwẹ̀ 2022 ni. Ọlọ́pàá ó wà ní mọ́sálásí ẹ̀ báyìí ní Ṣóyọyè nínú àwẹ̀. Wọ́n dẹ̀ wọlé, wọ́n gbọ̀tún wọlé, wọ́n gbòsì wọlé, wọ́n gba ájú àtẹ̀yìn wọlé, wọ́n dẹ̀ wá gbé wọn, àwọn méjì náà gbé bẹ́ẹ̀. Káláwọn kidnapper yẹn mọ̀ pé so ẹgbẹ́ ọlọ́pàá ni wọ́n á pa síbẹ̀. A dẹ̀ lọ station náà lọ report. Ẹ ṣe dọ́là ọba dá sí i, torí pé àwa mẹ̀kúnnù àléèyàn. That is why tẹ́fírí tọ́pọ̀lọpọ̀ fi yarí pé the best thing, kákà kólógìní ṣàkápò ẹkùn sẹ́ẹ̀, ẹ jẹ́ kó ní kálukú ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Mo kọ́rọ̀ kí Fúlàní máa fojú wa ní rẹ́dẹ̀rẹ́dẹ́ nílẹ̀ bàbá wa, ó better kakúdú ewé. Kò sí tó jẹ́ kó tán free tó bẹ́ẹ̀, torí pé àjọjẹ́ ọmọ wọn Nàìjíríà ni.
And that is why the idea of kí Yorùbá pé kó ní country tiẹ̀, ibi tó ti emanate nìyẹn, that where we are still one Nigeria, if we can regionalize wa, Fulani will still be free to come and be living in our region, torí ọmọ Nàìjíríà sì ni wọ́n, and they will come violently. They still kill, they maim, they do whatever they like. They will do whatever they like, tó dẹ̀ sẹ́ni tó máa mú wọn. But situation tí Yorùbá bá dá wa tiẹ̀ tá dá ní country wa, ìyálà ìyá bàbá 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 Fúlàní tó bá kẹ́ran wọlé wá máa wá boko olóko jẹ́ mò ń wo tọ̀hún. That is what brought about that we want to pín pínpín yẹn tó fà nìyẹn. Dàtà bá sì jẹ́ wọ́n Nàìjíríà tó jẹ́ pọ́n kàn regionalize wa ni, Western Region, Southern Region, so Western Region wa ní kí Fúlàní má wọlé wa. No, yóò ní kó má wọlé kẹran wa, torí ọmọ Nàìjíríà náà sì ni wọ́n. Western Region still belongs to Nigeria, tí ò sì ń tà lè ṣe sí. That is where regional government is being defeated, torí ẹni àwọn tó fẹ́ sá fún gangan, wọ́n sì free láti wọ region wa. That is why it is so imminent that that country is set up. So far, that is the only solution to these Fulanis. Kò possible kí Fúlàní Nàìjíríà kú gìrì lọ sí Mali kọ́ làwọn operate. Although Nàìjíríà, ó possible for any tribe of Fulani láti wọlé wá, torí gọ́ọ̀mẹ̀ntì tí wá gbà wọ́n láyè. Kódà láyé Buhari, visa free ló declare fún wọn: "Just come to Nigeria, soft ground wà fún yín." And they came in masses pàápàá, en masse ni wọ́n wọlé wá in their thousands, hundred of thousands. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń fún wọn ní military uniform wa tó fi rán style tó wù wọ́n, ìtòfàṣọ ọlọ́pàá, real aṣọ ọlọ́pàá wa tó fi rán jàlábíà. Ká ní mo mọ̀ pé máa sọ̀rọ̀ débẹ̀ ni, màá ní kán show fídíò àti wálẹ̀, màá ní kán show ẹ̀ tìbọn tìbọn lọ́wọ́. Àwọn ọ̀pọ̀ tó jẹ́ pé àwọn ọlọ́pàá wa gan tó bá dúró wọn ní lọ́wọ́, àwọn powerful weapons that can kill 20 at a time, wọ́n ní lọ́wọ́. Wọ́n rówó rà á, gbogbo owó ransom tó ń gbà, wọ́n invest ẹ̀. Bí tá a ti bára wa rí Nàìjíríà, ó dẹ̀ jẹ́ ìbànújẹ́ fún mi. Àwa tó ní àwọn olórí tó lè jà fún wa, ṣe rí pé tiwa bá wa. Kò sí nǹkan tí Fúlàní fi ń borí ju pé wọ́n ní olórí, wọ́n dẹ̀ ní structure. Yorùbá has no structure and then the leaders. Gbogbo ẹnu ni mo fi sọ pé à ní leader ilẹ̀ Yorùbá, torí tá a bá ní leader ni, a ti feel impact wọn. If anybody is telling me that we have leaders, I will tell him or her that we don't feel their efficacy, we don't know their existing. A mọ̀ wọ́n exist, a rí wọn, àmọ́ṣẹ́ tó ń ṣe. Láyé ìgbà kan, láyé àwọn Pa Abraham Adesanya, ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá ní leader. Ẹ lọ béèrè lọ́wọ́, kí ló orúkọ Association for Bastard Nigerians, olórí wọn, kì í sọ fúnwóṣù INEC, mo gbàgbé, máa rántí, ọmọ Yíbò báyìí ni. Ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀ nígbà tó lóun cancel June 12, pé kọ́ má ṣe bò June 12. Yorùbá leaders stood up. They use their one voice láti against ẹ̀. A dẹ̀ ṣe ọdún wọn padà dàbò náà nù ni, but the whole world saw it. Agbára Yorùbá ó rí ní ìsìn, kò sí irú ẹ̀ mọ́. Ayé àwọn Pa Abraham Adésànyà ti lọ. Àwọn tó dẹ̀ kù lẹ́yìn sí, àgbà ajá ni wọ́n, tó ń ba wo jẹ́, tó ń ba wọ jẹ́ rádà. Wọn ò rán yàn mọ́ rárá. Kí ló ní kálukú ó jẹ ló ń bá kiri.
Even if they parade themselves as Yoruba leaders, they are all hungry leaders. Ìtọ́ fẹ́ jẹ náà wá kiri. Tó bá lọ Àbújá, wọ́n lọ gbowó ni. Tó bá lọ Àbújá, wọ́n lọ discuss bápò tí wọ́n ṣe máa kún, bí ìṣàsùn ọbẹ̀ wọ́n ṣe máa ró tó ni. Wọ́n lọ discuss interest ọmọ Yorùbá. That is why we are in this condition. Àfi kọ́ lọ ṣàánú wa. Mo ń fàsìkò yìí pé gbogbo ẹ̀yin leaders ilẹ̀ Yorùbá, you people should wake up from your slumber. It is now high time for you to see what you supposed to see. Kẹ́ ẹ gbèjà Yorùbá. Otherwise, we shall remain the same. We shall remain as slave sí àwọn Fúlàní. Wọ́n ti enslave wa, you can see it. Lọ́wọ́ aṣàánú wa o. Etí mo tún ní kí n tún fi tó wa létí lè nìyẹn. Lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá bàbá yìí ra fùfú wọn o. Wọ́n pè mí lánàá, wọ́n láwọn èèyàn patronize àwọn gan-an fùfú yìí. Mo sọ fún wa lánàá, fẹ́yìn tẹ́ bá wo fídíò àná, kò ní starch. Starch ara ẹ̀ wọ́n ti yọ kúrò. Ẹni tó ní diabetics lè jẹ, ẹni tí sugar and rice lè jẹ, kò sẹ́ni tí ò lè jẹ. No cholesterol, nothing. Wọ́n ti ferment, wọ́n ti yọ gbogbo ẹ̀ through fermentation process. Phone number wọn nìyẹn. Phobic Industry ni wọ́n jẹ́, Phobic Industrial Enterprises náà jẹ́. Phone number wọn ó lẹ̀ ń wò yẹn, 08023074223 223 or 08121762068, 08121762068. Ẹ pè nọ́mbà wọn lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ ti bá wọn ná tẹ́lẹ̀, ẹ mọ̀ tí mò ń sọ. It is real, it is very very good. Kéèyàn tó wá ṣètàn kó wá rí ọbẹ̀ ẹ̀gúsí tàbí ọbẹ̀ ẹ̀fọ́ kí wọ́n bá rò kí panlá máa ké mbẹ̀. Ọlọ́run o, níṣẹ́ ló dàbí iyán. Tẹ́ bá rò tán, tálejò bá wọlé bá yín bẹ̀, tẹ́ bá bí wọ́n pé kí lẹ̀ ń jẹ, wọ́n á sọ fún pé ń jẹ iyán tàbí ẹ̀ ń jẹ sẹ̀mó. Ó máa funfun ní ṣé ó dẹ̀ dáa. Èmi ti jẹ́ rí, mo ṣe free láti máa bá wọn polówó ẹ̀. Mo dẹ̀ confirm ẹ̀ kó dáa. Kò dẹ̀ ń ṣe tó máa fún yàn jẹ́dìjẹ́dì. Ẹ jẹ́ fùfú mi tàn, gbogbo ẹ̀yìn ló máa máa ròyìn, kì í ṣe léyìí o. That is that. Two, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti bá mi raṣọ. Aṣọ yẹn, fẹ́yìn tẹ́ ẹ fẹ́ wá, máa advice yín pé kẹ́ ẹ raṣọ. Mi ì faṣọ ṣe géètì o. Àwọn celebrity míì ẹ wá ní owó wọlé aṣọ àkàrà wa. Rárá, èmi ò ṣe tèmi bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá wá ló máa free láti wọlé. Bẹ́ẹ̀ ẹ ti mọ̀ pé ẹni bá wọṣọ, special reference máa wà fún. Yes, there will be special treatment fún wọn because àwọn náà belong. Àwọn tó raṣọ ló belong, àwọn tó raṣọ ní celebrant, àwọn tó raṣọ ló lólùfẹ́ bàbá Gbàgede Ìmọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ rà tó jówó ló ń jayé nítọ̀mọ́, mo fàsìkò yìí bẹ Ọlọ́run kọ́lọ́ bá mi rọ̀ yín lọ́rọ̀ jù báyìí lọ. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti rà, lágbára Ọlọ́run, ibi tẹ́ ti mówó náà, àbùdí tó lókun, àbùdí tó lọ́sà, Ọlọ́run á bá yín fi ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ náà kò bá wa láyé láyé àti láyé dùnú lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ti ń kí mi, tẹ́ ń fún mi lówó, tẹ́ ń ṣe gbogbo, Ọlọ́run á bá mi gbàdúrà wọn yín náà. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Lọ́jọ́ náà yóò padà lárinrin tí gbogbo wa ó rí i pé ò gbọ́. Gbogbo yín lẹ máa bá mi yọ̀ níjọ́ náà lágbára Ọlọ́run. Láyọ̀.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá Gbàgede Ìmọ̀ máa sílé àwòṣífìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá Gbàgede Ìmọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19 April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi.
Yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun Bàbá Gbàgede Ìmọ̀ Villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní Bàbá Gbàgede Ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá Gbàgede Ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.